Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Má tóó padà sílé mi ní Daura nípínlẹ̀ Katsina láìpẹ́ làárẹ̀ Muhammadu Buhari sọ. Ààrẹ Muhammadu Buhari ló sọ pé òun yóò tóó padà sí Daura nípínlẹ̀ Katsina lẹ́yìn tí sáà ìṣèjọba òun bá parí lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Buhari sọ èyí lásìkò tó gbàlejò àwọn aráàlú kan láti olú ilẹ̀ yìí Àbújá fún tọdún ti Kérésìmesì. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà pátá fún ìgbàgbọ́ àti àtìlẹ́yìn tí wọ́n ní nínú òun tí wọ́n fi gbé òun sípò lọ́dún 2015. Ó fìdánilójú hàn pé òun kì yóò lò kọjá gbèdéke àsìkò òun níjọba. Ṣe kúkú mọ̀ wípé tó bá ti di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ní sáà ìṣèjọba rẹ̀ yóò kógbá wọlé. Ó nínú yàrá tóun ànínú ilé tóun ní Daura lòun ó ti bẹ̀rẹ̀ sí máa lògbà, òun ò lè wá kọjá àyè ara òun lọ́fíìsì gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tí yóò tóó kógbá wọlé. Ó fìdánilójú yìí hàn nílé ìjọba nílùú Àbújá. Buhari sọ gbogbo ọ̀rọ̀ yìí lásìkò tí mínísítà fún olú ilẹ̀ yìí Àbújá tó léwájú àwọn ikọ̀ tó ṣàbẹ̀wò sí i lọ́fíìsì. Ó wí pé ìpèníjà pọ̀, ṣùgbọ́n kì í ṣe ohun tó rọrùn. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ló ní bàbá bẹ́ẹ̀ bá relé ẹ relé mẹ́bó tiẹ̀ ti tásìkò ọ̀rọ̀ ibi tí nǹkan dé dúró báyìí. Ó gbà wípé kẹ́ ẹ lọ́ọ́ máa bójútó àwọn màálùú yín, ẹ tiẹ̀ lè ráàyè fojú tó. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ló ní ààrẹ Muhammadu Buhari, èyí tẹ́ ẹ ṣètò ẹgbẹ́jọba lẹ̀fẹ́ lòmíì, bóyá tiẹ̀ tún rẹ́ni tí yóò ṣe lọ́tún. Gbogbo ìpèníjà tó ń bá Nàìjíríà fínra lásìkò yìí bóyá yóò tó dohun ìtàn. Ààrẹ Muhammadu Buhari tún bínú sí báwọn kan ṣe pé ó ní Jubril tó ti ọ̀hún rìn wá sí orílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tí àwọn kan ń sọ wípé kì í ṣe ààrẹ Muhammadu Buhari ní ààrẹ. Onígbà tó ń gbọ́ ìròyìn yẹn nígbà náà lọ́hùn-ún tí wọ́n sọ pé Jubril ti Sudan ó ní ààrẹ Nàìjíríà, ó ló bá nínú jẹ́ gbáà, kódà ìrònú sórí àgbà ń kodò. Ṣùgbọ́n òun dúpẹ́ lónìí wípé ipò nǹkan ti yí padà, òun sì ti sa gbogbo ipá ti tòun. Kódà gbogbo ipá tóun sà yìí, àwọn ọmọ Nàìjíríà gan rí lọ́rọ̀ tó sọ. Bákan náà, ààrẹ Muhammadu Buhari níjọba ẹ̀ ó tán lóṣù karùn-ún ọdún 2023. Ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Ọmọbọ́láńlé Rahim tó jẹ́ agbẹjọ́rò tóun àtọkọ rẹ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn kan jọ ń padà bọ̀ nílé ìjọsìn lọ́lọ́pàá ṣekú pa lájàá. Ìpínlẹ̀ Èkó lèyí ti wáyé. Ariwo sọ lẹ́yìn ìgbà tí ọlọ́pàá yìnbọn fún Ọmọbọ́láńlé Rahim tó jẹ́ agbẹjọ́rò akẹ́kọ̀ọ́ tó lórí pípé gẹ́gẹ́ bí àwọn agbẹjọ́rò bíi tiẹ̀ ṣe sọ lẹ́yìn ikú ẹ̀. Lọ́gán tí ọlọ́pàá ọ̀hún tó tàbọn sí i ni wọ́n gbé e dìgbàdìgbà relé ìwòsàn. Ilé ìwòsàn tí wọ́n gbé lọ gan-an ni wọ́n ti kéde ẹ̀ wípé ó ti padà gbẹ́mìí mì. Ìkúnlẹ̀ abiyamọ o! Ọkọ olóògbé náà ló ti bẹ̀rẹ̀ sí bínú tán lórí irú eléyìí. Ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Usman Alkali Baba ló bá bẹnu àtẹ́ lu ìṣekúpani sí abilékọ Mobọ́láńlé Rahim tó jẹ́ agbẹjọ́rò látọwọ́ ọlọ́pàá kan nípínlẹ̀ Èkó. Ọ̀gá àgbà ọlọ́pàá ló fi àtẹ̀jáde yìí síta lónìí, ó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó bani nínú jẹ́ gbáà. Ó fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí ọ̀rẹ́, ojúlùmọ̀ àti mọ̀lẹ́bí olóògbé ọ̀hún. Usman Baba ló wáá ṣèlérí láti fojú ọlọ́pàá náà winá òfin. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú lọ́wọ́ àwọn ọlọ́pàá bíi tiẹ̀ tí wọ́n jọ wà níbi tó ti tàbọn sí agbẹjọ́rò yìí lé e mú tó ń tàwọn èèyàn tí wọ́n sì ti padà sọ ọ́ sí gbàgà. Ọ̀gá àgbà ọlọ́pàá ó ní irú ìwà bẹ́ẹ̀ burú, kò sì dáa rárá, àwọn ó sì rí i dájú wípé ìjìyà tó tọ́ ló jẹ́. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ló ti ń pè fún kí wọ́n tètè forúkọ ọlọ́pàá tó yìnbọn sí agbẹjọ́rò Ọmọbọ́láńlé Rahim yẹn, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà sì ń kọ̀ láti tètè forúkọ rẹ̀ síta. Wọ́n ní ẹ ṣáà dá wa dá.
Àwa mọ̀ gbèsè tó yẹ ká gbé. Ọ̀pọ̀ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ló ń sọ pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sì nílò ọ̀pọ̀ iṣẹ́ láti ṣe. Kódà wọ́n nílò láti hùwà akọ́ṣẹ́mọṣẹ́ nípa dídá àwọn òṣìṣẹ́ wọn kọ́ lẹ́kọ̀ọ́, nítorí inú bíbí wọn rán níṣẹ́ ẹ̀dọ̀fù wọn bí ọlọ́wẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò jẹ́ kéèyàn máa ní ìgbónára. Àwọn èèyàn kan tó ṣàlàyé pé ó ṣojú àwọn kòró lásìkò tí àwọn déédé gbọ́ ọta ìbọn tó sì lọ́ọ́ bá Ọmọbọ́láńlé Rahim tó jẹ́ olóògbé tó ti fìgbà kan jẹ́ agbẹjọ́rò. Wọ́n sọ wípé ńṣe ló ń dúró díẹ̀ fún ọkọ̀ kan tó fẹ́ lọ níwájú ẹ̀ láti páàkì kó tóó di pé òun ó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀. Ìkúnlẹ̀ abiyamọ làwọn èèyàn ń pariwo.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell option all, ẹ like ẹ, kẹ́ comment ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.